Morning, everybody.
Good morning, sir.
Can anyone please tell me what artificial insemination is?
Artificial insemination is a deliberate transfer of sperm into a seed.
Ẹni tẹ́ fẹ́ lọ bá yẹn kí n gbọ́ kí gbà ní ilé tó láwọn eruku tó pọ̀ gan.
Parala àkọ́kọ́ ológìní bá gòkè àjà, ojú rẹ̀ ń tó lé ń tó kò ní. Àlùpàyídà paradà.
Ó yẹ kó mọ̀ pé kò sẹ́ran tó lógìnì máa pa tó máa di kéèsì.
You dey ground, make you check am, no time.
You don't have to barge in on me like that. I'm still your lecturer. Ẹ dóò mo mọ̀ pọ́ ọmọ líle ní ẹ jọ̀ọ́, ẹ má fọwọ́ líle mú mi.
You dey hear say any of children. No be say language o, na this easy, so you no wan cry.
Everybody wan make heaven, but nobody wan die.
Nínú ilé mi, tí ò bá ti jẹ́ni tó wá yá, àjẹni tó wá san. Lórí ìsàní ẹ̀.
Ojú náà là ti mú náà wò. Olúwa ni ó! Ẹ̀jẹ̀ sílẹ̀kùn ọ̀run lójoojúmọ́.
Kájọ ọgbà kan lọ́wọ́ mi lọ jábọ́.
Fẹ́ gbà náà ni.
Òwò tó yẹ kó skọ́ọ̀tì pẹ̀lú ọ̀rẹ́ ní yàrá kan ni. Irú èèyàn bẹ́ẹ̀ ló fẹ́ máa dé. Not possible, ẹlẹ́dàá mi kọ̀.
Ẹ jọ̀ọ́, kí ló dé tí ẹlẹ́dàá tí yín tó ń kọ̀ọ̀kan fún mi?
Ṣáṣà wa ti fẹ́ máa fún fájì yẹn ni.
Báwo làwọn eke ẹ̀ ṣe débẹ̀ ẹ̀ gangan? Ta ló gbé wọn débẹ̀? Kò yé mi.
Anywhere wey eagle land, na ground.
Ẹran tí ọká bá fẹnu sọ, ẹnu ọká náà ló kú sí.
Mo dáná.
This is mystery indeed.
Kí ló ń dúró sọ́dọ̀ àbúrò mi? Mo ní kí ló ń dúró sẹ́yà yìí? Mo ní ta ni ọ́? Nígbà náà kọ́.
Ìfẹ́ bí èjì òwúrọ̀ látàgbàlá Elédùmarè ló ti ṣẹ̀ wá.